Tó ẹ káàbọ̀, mo kí yín o, gbogbo ẹ̀yin ènìyàn mi níbikíbi tẹ́ ti láǹfààní láti máa gbọ́ mi wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Ó ti ṣẹlẹ̀ báyìí o. Ìròyìn kan màlásáré mú wá o. Ìròyìn tó jẹ́ wípé wọ́n ti gbéná wojú ara wọn, ó ti wá di yam pepper scatter scatter. Àwọn ọba ilẹ̀ Yorùbá náà ti dìde o. Ẹ gbọ́, má ba ilẹ̀ wa jẹ́. Àwọn ọba gbéná wojú Olú Ìwó of Ìwó land. Ẹ̀yin ènìyàn mi, iṣẹ́ ti gbọ́ bó ṣe lọ o. Gbogbo àwọn ọba náà ti dìde, wọ́n ti fárígá, wọ́n ti rí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àlàbẹ̀wò làárọ̀dé. Wọ́n ti rí pé àwọn ìwà kankan tí ọba Olú Ìwó wù, àwọn ìṣe kankan tí ọba Olú Ìwó ń wù láti fi lè rí pé ó tẹ ojú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn ọba ti dìde o lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti lọ gbéná wojú bàbá. Wọ́n ti ní pé má ba àṣà ilẹ̀ wa jẹ́, má ba ìṣe wa jẹ́, má ba ilẹ̀ wa jẹ́. Lọ́ bá gbéná wojú ẹ̀ o. Ṣẹ́rí gbogbo èèyàn ní gbogbo wa la mọ̀ nípa nǹkan tí ọba Olú Ìwó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá bá máa sọ, ó ti máa tó bí more than 2 to 3 months now tó dẹ̀ yẹ pé any newspaper, Olú Ìwó case gbọ́dọ̀ jáde ṣáá ni. Gbogbo àwọn atrocities tó káàkiri káàkiri, as at bí oṣù mélòó sẹ́yìn ni bàbá yìí dìde, Satguru Maharaji, tó jẹ́ wípé ó ká a lára, ó kọ lẹ́tà sí Governor Adeleke wípé kí wọ́n wà pọ́ ní with immediate effect wípé kí wọ́n yọ Olú Ìwó of Ìwó land. Ṣé mo pé a ò gbọ́ kankan pa ẹ̀ ńgbà yẹn? Ṣùgbọ́n Satguru Maharaji tún kọ, ó sọ gbogbo àwọn atrocities, ìwà díẹ̀díẹ̀ tí Olú Ìwó wù. Yes, ó sọ. Bákan náà, lẹ́yìn tí wọ́n ìṣe yẹn tán la gbọ́ wípé Olú Ìwó ṣe kí ni, ó lọ ń gba ọ̀pá àṣẹ lọ́wọ́ Emir Sokoto, àbí bẹ́ẹ̀ kọ́? Odidi ọba ilẹ̀ Yorùbá. Ah ah, odidi ọba ilẹ̀ Yorùbá nìyẹn o. Information kan wà lára ńgbà yẹn pé bàbá lọ ń gba ọ̀pá àṣẹ ní ilẹ̀ Sokoto. Odidi ọba ilẹ̀ Yorùbá. Kò tún pẹ́ o, kò tí jìnnà, Olú Ìwó tún wò pé yes, kò sẹ́ni máa mú mi. Gbogbo àwọn ìwà kò sẹ́ni máa mú mi tí bàbá yìí wù, tí ọba Rashidi yìí wù, ló ń fà á tó fi jẹ́ wípé wọ́n ṣe kí ni, àwọn èèyàn náà wá dìde. Ló fi jẹ́ pé àwọn tó nífọ̀n tó lè kánná lẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n yarí ni o, wọ́n fárígá, wọ́n dìde tán tì í. Wọ́n jẹ́ kó mọ̀ wípé yes, bó ṣe jẹ́ ọba la ṣe lè ṣèdájọ́ rẹ̀ náà. Òun ló fà á tí wọ́n Saguru náà fi kọ lẹ́tà tó fi sọ pé sẹ́ẹ̀ kí wọ́n yọ lórí oyè. Ṣé ẹ mọ̀ pé ó kọ lẹ́tà sí Governor Adeleke gbà yẹn? Ẹ mọ̀ pé a ò rí kankan sọ, a ò rí èsì bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgbà tó tún yá, ìgbà tó Olúwo máa rí pé wọn ò ṣe kankan, ó tún ṣẹ̀ṣẹ̀ wá gbórí adélẹ̀. Bàbá tún wé turban, ìyẹn ẹrù mùsùlùmí àwọn Fúlàní yẹn, ó tún wé débi pé ó fi àyè gba àwọn Fúlàní lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, ó fi àyè gbà wọ́n ní nígbà tó ti lọ ń kó àṣà àti ìṣe wọn wá sórí ilẹ̀ wa. Ìyẹn náà a ṣe kí ni, wọ́n ìtúsọ wọn rí kankan ṣe sí. Ọba náà kọ̀, kò dáwọ́ gbogbo ẹ̀, kò dáwọ́ ẹ̀ lẹ́kun débi pé àwọn àgbààgbà ilẹ̀ yẹn wọ́n tún pè é, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tún pè é pé àá, pé gbogbo nǹkan tó ń ṣe yìí, try kó lọ stop gẹ́gẹ́ bí ọba. Àwọn nǹkan kan wà tí ò jẹ́ kó máa bá ọba níbẹ̀. Ṣùgbọ́n bàbá fárígá ni since tó ti jẹ́ pé èlò ṣètorí owó ẹwẹ́ yìí ni, ṣé nítorí owó táwọn ẹ̀yà kejì fẹ́ fún, torí ó tiẹ̀ sú mi, ṣé torí owó ni? Ọba Rashidi yẹn ti ju gbogbo eléyìí lọ. Ṣùgbọ́n ìgbà tó di pé wọ́n ṣe kankan, ó dàbí pé lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́tà tí wọ́n kọ nígbà yẹn nìyẹn. Ṣé mọ̀ pé ìgbà tó wá yá ní àná aláàná yìí ni a gbọ́ wípé àwọn HIDA yẹn, àwọn HIDA wọ́n kọ lẹ́tà. Kò tí ẹ ṣe pé wọ́n kọ lẹ́tà, wọ́n dìídì rí gbogbo ẹ̀sùn ẹ̀ ní o, tí wọ́n dẹ̀ ṣe kí ni, tí wọ́n dẹ̀ sọ fún Governor Adeleke pé kí ó fàyọ lórí oyè. Tí wọ́n sọ fún Governor Adeleke wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé tí ibẹ̀ ni wọ́n ti kọ HEDA urge Ọ̀ṣun governor, ìyẹn Governor Adeleke, to probe Olú Ìwó of Ìwó alleged criminal past and safeguard people's trust. Ìyẹn ni wọ́n kọ tó fi jẹ́ wípé olórí wọn, chairman wọn ló sign nìyẹn.
Ìyẹn Mr. Ọlárẹ̀wájú Sùràjù ló sign ẹ̀ kẹ́ lè mọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí bí a ṣe ń sọ̀rọ̀, àwọn ọba náà dìde, wọ́n ti yarí mọ́ bàbá lọ́wọ́ o. Àwọn ọba ilẹ̀ Yorùbá ti dìde, wọ́n ti change ẹ̀ fún, nítorí pé kí ni? Wọ́n rí i pé àwọn ìwà tó wù yìí, ó ń ta àbùkù bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Lọ́ fi ní pé wọ́n lọ gbéná wojú ẹ̀ ni o. Wọ́n gbéná wojú ẹ̀ ni. Wọ́n ní pé kó yé ṣe kí ni, kó yé tàbùkù bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mọ́. Wọ́n gbéná wojú ẹ̀, wọn tí ẹ̀rọ tí pó jẹ́ tadé, wọ́n forí adé sórí adé pò wípé kó dẹ́kun ìwà àti máa tàbùkù bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, nítorí pé kí ni? Ohun ìwọ̀sí, ohun ẹ̀gbin, àwọn ìwà kéékèèké kẹ̀ǹkan tí ọba ń wù, òun ló fà á táwọn ènìyàn tí àwọn ọba yìí náà fi dìde tì í. Òun ló fà á táwọn ọba náà fi yarí pé tó fi gbéná wojú ẹ̀ pé kó ṣe kí ni, ó tó gẹ́. Torí tá a bá máa sọ, irú àwọn ọba báyìí, wọn ò befit ọba. I'm not sorry to say, àwọn befit ọba, torí tí àwa bá máa gba òmìnira ilẹ̀ Yorùbá wa, tá a bá máa gba Yorùbá Nation, irú àwọn eléyìí, wọn ò worth ọba. Yes, wọn ò worth ọba. Nígbà tí ọba ò tilẹ̀ ṣe bí ọba ní ọba tí Ìwòye. Ẹ wo, ẹ jẹ́ ká fi àwọn ọba yẹn ṣe example. Ṣe bí ọba ní tàwọn ọba Ìwòye tó dìde tán, tó discover pé àwọn ọba kọ̀ọ̀kan ńlẹ̀ Yorùbá ń tu ilẹ̀ fún àwọn Fúlàní, ó dìde tí wọ́n, ó ṣe meeting pẹ̀lú wọn, fèsì wọn wọ́n wọn pé kí oníkálukú wọn ti ọwọ́ ọmọ wọn báṣọ, tó gbé súnmọ́ wọn pé àní mi ò fẹ́rù nǹkan báyìí lórí ilẹ̀ mi mọ́. Ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn, ó ṣe kí ni? Ó die down. Ọba tí ó mọ pain ará ìlú, kò ṣe ọba Abdulrasheed tó jẹ́ pé wọ́n fẹ́ give speech, tàdá tìgò tọ̀bẹ, gbogbo ìhámọ́ra ni bàbá ń dì kiri. Kí ló dé? Ṣé ẹ fẹ́ lọ jagun Biafra ni? Láì ṣe pé ogun Fúlàní dẹ̀ wà ń bẹ̀ ẹ̀ẹ́dẹ̀ lọ. Ṣùgbọ́n gbà yẹn, àrí kankan ṣe sí. But now, àwọn ọba ti dìde tán. Ah, wọ́n ti dìde tán o. Tá a bá rírú àwọn ọba bíi ti ọba Ìwòye tó jẹ́ pé wọ́n ń dìde, wọ́n ń dìde fún àwọn ará ìlú, pẹ̀lú bí ó ṣe jẹ́ wípé gómìnà ti sọ pé àṣẹ wá látòkè pé àwọn ọmọ Ìwòye ò gbọ́dọ̀ súnmọ́ ìyẹn àwọn Fúlàní, wọn gbọ́dọ̀ bá wọn jà. Still yet, wọ́n yìí tún ṣe kíni? Wọ́n sì tún pààlà fáwọn Fúlàní. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation wa la fẹ́, ìjẹ́wọ́ òmìnira wa la fẹ́. Ìwé ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká pa mọ́pẹ́, ẹ jẹ́ á dìde. Ẹ dákun, ẹ máa bá mi share, ẹ like, ẹ comment, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́rùn lẹ́yìn odi pé Yorùbá Nation ló lè ṣe. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá la fẹ́. Ìyá mi, àyìn bàbá mi, ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé, bá mi kọ sábẹ́ ẹ̀ pé God bless Yorùbá Nation, God bless my country, nítorí pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. La ṣe ń fi àsìkò yìí dágbére, nítorí pé as far as this country dey concerned, na Yorùbá Nation we want. No retreat, no surrender. La fi ń sọ pé ó dàbọ̀.